Bàdí sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jìnjìn nù Àlẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ojúmọ́ ìní ó mà tún ṣe bẹ́ẹ̀, ó tún mọ̀ bẹ́ẹ̀, ọ̀yẹ̀ ìní ṣe bẹ́ẹ̀, ó là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ǹjẹ́ ojúmọ́ ìní tó mọ́, àwa wá ire, àwa àánú, àwa ohun gbogbo tí ṣe ní rere ní rere, àwa dọ́dọ̀ ìwọ Ọlọ́run Ọba Elédùmarè, má ṣàìdarí gbogbo rẹ̀ sọ́dọ̀ wa o. Àní ọ̀yẹ̀ ìní tó là pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, jẹ́ kó là wá sówó, kó là wá sọ́lá, kó là wá sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lójúmọ́ ìní. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ tí ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámúyé TV and Radio eléyìí tẹ́ tí ń wò wá kedere yìí. Ìròyìn ojú ń tó òun náà ló balẹ̀ gùdẹ̀ sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìwé ìròyìn yẹn, kódà wọ́n túgọ̀, wọ́n ṣírí gọ́gọ̀ tẹ̀lé mi wọlé sí inú ìròyìn ojú ń tóni láàárọ̀ yìí pẹ̀lú àwọn ìròyìn ọ̀hún bí wọ́n ṣe pọ̀ lọ́pọ̀ yanturu tí mo kó wọn wọlé. Màá bẹ̀rẹ̀ sí ní mú wọn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì, bẹ̀rẹ̀ látòrí ìwé ìròyìn Vanguard tí mo kọ́kọ́ fà mọ́ra láti fa ìròyìn inú ẹ̀ jáde, kí n kọ́kọ́ mú kókó ẹ̀ wá kó tó di pé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn Vanguard: gbogbo ìgbìyànjú wa la máa ṣe láti fi ṣe ìrànwọ́ àti àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Okonjo Iweala tó jẹ́ ọ̀gá àgbà àjọ elétò okòwò lágbàáyé náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló sì mú wá láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, tí a bá dé orí olúfimọ́, ó di dandan ká fi mọ́ ni ọ̀rọ̀ wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbé ara lé owó yíyá ní gbogbo ìgbà, ó gbọ́dọ̀ wá sópin lórílẹ̀-èdè yìí ni o. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sọ eléyìí. Nínú ìwé ìròyìn Vanguard ló wà. Inú ìwé ìròyìn Vanguard kan náà, lórí bí àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé agbègbè ṣe gúnlẹ̀ gùnlé ìyanṣẹ́lódì, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn dókítà òyìnbó yìí kí wọ́n dákun dábọ̀ fi èdénú, nítorí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń kú díẹ̀ díẹ̀, kọ́lọ́hún kó ṣàánú wa. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà, lórí bí àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè olómìnira Niger bí wọ́n ṣe dìtẹ̀ tí wọ́n gbàjọba, ẹ má kó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sínú ewu ńlá o. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun náà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard kan náà, bí inú bá bí wa lábíjì o, tá a bá fi sọ ara wa di báràkà mà yabò wọ́n, tá a yabò yín ní orílẹ̀-èdè Niger, ẹ máa ríran wò, ẹ mọ̀ yìí pé omi ata kò ṣeé fi bọ́jú. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, orílẹ̀-èdè Amẹ́ríkà ló ń ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀ fún àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè Niger. Inú ìwé ìròyìn Vanguard kan náà ni mo ṣì wà, lórí ìpẹ̀jọ́ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́pàá àti àjọ tó ń gbógun ti gbígbé ògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, wọ́n mà tún fi àwọn ẹ̀rí tuntun mìíràn hàn nílé ẹjọ́ láti fi tako Adébòtú. Ìwé ìròyìn Vanguard náà ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard kan náà ni mo sì ń fa àwọn kókó ìròyìn yẹn jáde nínú ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn afọbajẹ ni wọ́n ń dá yíyan Aláàfin tuntun dúró.
Èmi kọ́ ni mo sọ ọ́, Ládìgbòlù ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló sì fi léde. Nínú ìwé ìròyìn Vanguard, lórí ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger, àkókò gbèdéke eléyìí tí àjọ ECOWAS fún àwọn ikọ̀ ológun náà, kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà ló fún wọn ní gbèdéke àkókò ọ̀hún o, aláṣẹ Tinubu ló sọ bẹ́ẹ̀. Vanguard, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Èkó wọ́n máa sọ pé àwọn ò faramọ́ àwọn orúkọ eléyìí tí gómìnà Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tó yàn gẹ́gẹ́ bí àwọn alábòjútó ní ìpínlẹ̀ Èkó. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sọ pé àwọn ò faramọ́? Ó dínú ìwé ìròyìn Vanguard. Ẹ jẹ́ ń fi ìwé ìròyìn Vanguard lẹ̀ kí n mú ìwé ìròyìn míì níbi tí mo ti mú ìwé ìròyìn The Nation léyìí tó ń sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí fífi òpin sí pípàdánù owó orí tó jẹ́ tírílíọ̀nù lọ́nà 20 náírà lọ́dọọdún, ₦20 trillion. Ìjọba àpapọ̀ yóò ṣe ìgbésẹ̀ láti fi òpin sí eléyìí o. Ìwé ìròyìn The Nation náà ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, àwọn aṣòfin àgbà láti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí ń béèrè ipò alákòóso méjì mìíràn sí lápá ọ̀dọ̀ wọn. Ìwé ìròyìn The Nation. Ẹgbẹ́ òṣèlú APC fi àtìlẹ́yìn wọn hàn fún àwọn orúkọ eléyìí tí aláṣẹ Tinubu kọ kalẹ̀ tó tò kalẹ̀ fún ipò alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation náà ló ní. Látinú ìwé ìròyìn The Nation, mo ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch. Àjọ ECOWAS ń pètèpèrò láti pe orílẹ̀-èdè Burkina Faso àti Mali lẹ́jọ́ lórí bí wọ́n ṣe kùnà lórí ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ wo ni? Ìwé ìròyìn Punch ló ní láàárọ̀ yìí. Ìwé ìròyìn Punch kan náà, bàbá dókítà òyìnbó tí ó kú nínú ohun agbénigòkè gbéni sọ̀kalẹ̀ eléyìí tá a mọ̀ sí elevator, Dókítà Wairi Diazo, bàbá náà ti di ẹ̀bí ru ilé ìwòsàn yìí o lákòókò tí wọ́n ń sin dókítà òyìnbó ọ̀hún. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa. Látinú ìwé ìròyìn Punch yìí, mo padà sínú ìwé ìròyìn Vanguard léyìí tí mo rí ìròyìn eléyìí tó ń sọ wípé àwọn ará ìlú kan tí inú ń bí wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n dáná sun afurasí adigunjalè kan ní ìpínlẹ̀ Delta. Ìwé ìròyìn Vanguard. Inú ìwé ìròyìn Vanguard kan náà, ọwọ́ bà arákùnrin kan ẹni ọdún 44 fún ẹ̀sùn wípé ó ń fi ọmọdé kan ó fi ń ṣe oògùn gbígbé oògùn olóró ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Vanguard ló sì mú wábẹ̀ láàárọ̀ yìí. Látinú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Punch ló mú eléyìí wá o, tó ń sọ pé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gómìnà Sanwó-Olú àti àwọn ará ìjọ Fountain of Life wọ́n ṣe ìdárò bánikẹ́dùn ikú olóògbé Alàgbà Odùkọ̀yà tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Fountain of Life tó jáde láyé lẹ́ni ọdún 77, 67 years. Ìwé ìròyìn Punch, arákùnrin oníṣòwò kan ó la orí ìyàwó rẹ̀ mọ́ ògiri léyìí tí ìyàwó náà tó sì ṣe bẹ́ẹ̀ tó gbẹ̀mí mì lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí tí màá fi káàdì kókó yẹn lẹ̀ láàárọ̀ yìí, ẹ rí i wípé ó pọ̀, ó ti ń bá. Ìwé ìròyìn Punch náà ni àwọn ọlọ́pàá àti àwọn ọdẹ wọ́n ṣekú pa àwọn ajínigbé méjì kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì gba àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀ kúrò lákọlò wọn. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Àwọn eléyìí náà lámà ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì ní bá a bá ṣe láǹfààní láti gbé wọn yẹ̀wò sí láàárọ̀ yìí níròyìn ojú òun tó. Adéwálé Elégbèdéwálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá lọ bí n bá padà dé.
Ìròyìn ojú ń tó àwa wọnú ẹ̀ lóní rẹpẹtẹ. Ẹ kú ìkàlẹ̀, ẹ má tí yí kúrò ńbẹ̀.
Gbogbo aláfẹ́ tó gba yìí ṣó kọjá lọ Zion of Ziana, the name I know when we talk of top notch fashion. Ẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Mai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin. Mo débẹ̀, ojú mi ń ṣe ká mi kí o rà, èmi ni o mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀gẹ́ fashion wá nílùú lab àti house lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, at Redeemed Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 5688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó kan aṣaralóge tí fẹ́ tó.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà lẹ̀ ní àǹfààní láti dé sí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ́tí wò wá kedere. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín kárí oko. Ẹ jẹ́ kí n kọ́kọ́ nawọ́ mú ìwé ìròyìn Vanguard léyìí tí mo mú yìí tó ń sọ pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ elétò okòwò lágbàáyé, Director General, World Trade Organization, Ọ̀jọ̀gbọ́n Ngozi Okonjo-Iweala, lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday ló ti sọ báyìí wípé gẹ́gẹ́ bí ipò tí òun dìmú lágbàáyé, òun àti àwọn tí àwọn jọ wà ní àjọ náà yóò rí dájú wípé àwọn sa gbogbo ipá àwọn láti fi àtìlẹ́yìn àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lákòókò tó fẹ́ dàbí wípé nǹkan fẹ́ máa ṣe bákanbákan lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀jọ̀gbọ́n Okonjo-Iweala ló sọ eléyìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí òun àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jọ ṣe ní ilé ààrẹ tó wà ní Àbújá. Gẹ́gẹ́ bí Okonjo-Iweala bó ṣe sọ, ó ní àwọn rí gbogbo ìlàkàkà àti ìgbìyànjú Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láti mú orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìrọ̀rùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó ṣe lálàyé wípé kókó ìpàdé tí àwọn ṣe náà ló dá lórí bí àwọn yóò ṣe fi àtìlẹ́yìn wọn fún ìṣèjọba tó wà lórí àlééfà báyìí fún àṣeyọrí tó múnádóko. Iweala sọ pé àwọn ní lérò láti ṣe àgbékalẹ̀ ètò kan eléyìí tí yóò ran àwọn ọ̀dọ́, obìnrin àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ó ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò okòwò lágbàáyé tí òun ń ṣàkóso lé lórí náà yóò ṣe àgbéyẹ̀wò lórí nǹkan tí wọ́n lè ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, aṣọ aláràǹbarà àti ṣíṣe ìdásílẹ̀ ilé ìtajà oògùn tí àwọn yóò pèsè iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú. Gbogbo bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń làkàkà sọ́tún tí wọ́n ń làkàkà sósì, gbogbo rẹ̀ náà ló hàn kedere sí gbogbo àgbáyé wípé wọ́n ń gbìyànjú o. Okonjo-Iweala wá sọ pé lóòótọ́ kì í ṣe wípé àjọ World Trade Organization yìí ló rán òun níṣẹ́, ṣùgbọ́n ó ti di dandan kí òun ṣe eléyìí látàrí ipò tí òun dì mú, nítorí kò ní dáa kí wọ́n fi ènìyàn jẹ oyè àwòdì kó má lè gbé adìyẹ. Ipò tí òun dì mú gẹ́gẹ́ bí òun sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó di dandan kí òun fi ipò náà kí òun fi ṣe ìrànwọ́ fún orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè òun. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí tó ń sọ pé gbogbo ìgbìyànjú wa la máa ṣe láti fi ṣe ìrànwọ́ àti àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Okonjo-Iweala tó jẹ́ ọ̀gá àgbà àjọ elétò okòwò lágbàáyé ló sọ eléyìí bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló sì mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Láti inú ìwé ìròyìn Vanguard yìí kan náà ni mo ti mú ìròyìn eléyìí tó kàn yìí níbi tó ti ń sọ pé ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tọ́lẹ̀ láṣẹ ìlérí wípé ó ti di dandan o kí òpin kó dé bá ọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ń yáwó lọ́tùn, ó ń yáwó lósì, wípé ṣé àwa nìkan ni, wípé kó lákòókò yìí gbogbo ọ̀rọ̀ máa yáwó káàkiri, gbogbo rẹ̀ gbọ́dọ̀ dópin lákòókò tá a wà yìí ni o. Látàrí bí ààrẹ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe mẹ́nuba àwọn ọ̀rọ̀ eléyìí, bí ọ̀rọ̀ owó bó ṣe ń lọ sí lórílẹ̀‐èdè yìí àti gbogbo àwọn gbèsè eléyìí tí orílẹ̀‐èdè Nàìjíríà tó ti jẹ sílẹ̀, léyìí tí ó ń lọ ní bíi eléyìí tó lé ní bíi tírílíọ̀nù lọ́nà 72, 72.5, ₦72.55 trillion náà ni owó tí ó jẹ́ gbèsè eléyìí tí ó ti wà nílẹ̀ fún bí ọdún 8 sẹ́yìn ní oṣù kẹta ọdún tá a wà yìí, léyìí tó sì jẹ́ pé nígbà láti oṣù kẹta ọdún tá a wà yìí ọ̀hún náà ló jẹ́ pé owó tí wọ́n ó tún wà nílẹ̀ náà, wọ́n ṣàtún gbogbo ẹ̀ lọ́tún lọ́sì, gbogbo bí àwọn owó náà bó ṣe lọ sí tí gbèsè ọ̀hún tó fi pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. Ọ̀tọ̀ ní tọdún 2015, ọ̀tọ̀ ní tọdún 2016, ọ̀tọ̀ ní tọdún 2022 tó fi wọ ọdún 2023, kó léyìí tí ó sì wà ní ti ìjọba ààrẹ àná, ìyẹn aláṣẹ Muhammadu Buhari tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tó sọ pé tí a bá dé orí olúfimọ́, ó di dandan ká fi mọ́ ni o. Ọ̀rọ̀ wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó máa gbé ara lé owó yíyá ní gbogbo ìgbà, ó gbọ́dọ̀ dópin, kó wá sí ohun ìgbàgbé lórílẹ̀-èdè yìí ni o. Aláṣẹ Tinubu ló sọ eléyìí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó sọ pé lórí bí àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé agbègbè bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn dókítà náà báyìí, ìyẹn àwọn tá a mọ̀ sí Nigerian Association of Resident Doctors, NARD náà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi èdénú, kí wọ́n fi òpin sí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n gùn lé náà fún ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ń pàdánù ẹ̀mí wọn lójoojúmọ́ látàrí wípé wọn ò ní àǹfààní láti rí ìtọ́jú tó yẹ kí wọ́n rí gbà ní ilé ìwòsàn eléyìí tí àwọn dókítà tí wọ́n ń gbé ní agbègbè náà tí wọ́n fi gùn lé ìyanṣẹ́lódì. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Daju Kachollom, náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ ní Àbújá, eléyìí tó fi ń rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí àwọn tí wọ́n jẹ́ dókítà agbègbè tí wọ́n wà ní ìyanṣẹ́lódì náà lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ wọn tó wà ní Àbújá, tó sì sọ pé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi ìbínú, kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ọ̀hún kó wá sí ìparí, léyìí tó jẹ́ pé yóò ṣe ìrànwọ́ púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń pàdánù ẹ̀mí wọn ọ̀hún. Ẹni tó jẹ́ ààrẹ àwọn dókítà, ìyẹn dókítà Uche Ojinmah, ìyẹn náà sọ̀rọ̀ ní apá ọ̀dọ̀ tirẹ̀. Ó ní àwọn eléyìí ìyanṣẹ́lódì tí àwọn dókítà náà tí wọ́n gùn lé, kí ìjọba àpapọ̀ náà kí wọ́n gbìyànjú kí wọ́n gbọ́ ọ̀rọ̀ eléyìí tí wọ́n jọ ń sọ, kí ọ̀rọ̀ náà kó lè yọrí sí ibi re eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n fẹ́ kó yọrí sí. Ìròyìn ojú tó náà lẹ́sìn ní àǹfààní láti máa wò àti láti máa gbọ́ kedere ní ìkànnì Àlè Àmọye TV and Radio tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Lórí bí àwọn ikọ̀ ológun ní orílẹ̀-èdè Niger bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè ọ̀hún tí.
Tí wọ́n sì gbé ẹni tó jẹ́ ààrẹ eléyìí tí wọ́n dìbò yàn ní orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n gbé sí àhámọ́. Èyí ló mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun máa rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, láti rí i dájú wípé wọ́n ò fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu, nítorí wípé ìgbésẹ̀ eléyìí tí ó dàbí wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS tó ń gbé ọ̀hún, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ eléyìí tó máa ti ẹ̀yìn rẹ̀ jáde kó má mú àlàáfíà wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, kí bẹ́ẹ̀ èyí ló mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun náà máa rọ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni wọ́n wà lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Global Nigerian Diaspora Forum, GNDF. Ní àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday náà ni wọ́n ń rọ aláṣẹ Tinubu báyìí nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde gba ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ gba ọ̀dọ̀ olóyè Emmanuel Tam Ezekiel Hart àti ọ̀mọ̀wé Ifem Emmanuel Orji, ọ̀jọ̀gbọ́n Monday Gold àti Honourable Jesere Brizibe Dogo, tí gbogbo wọn tí wọ́n buwọ́ lu eléyìí tí wọ́n fi léde ọ̀hún, tí wọ́n sì ń rọ aláṣẹ Tinubu wípé kó má jẹ́ kí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nìjẹ̀ kó dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn ẹbẹ̀ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ti ní orílẹ̀-èdè Nìjẹ̀ yìí náà ni o, òun ló mú orílẹ̀-èdè Amẹ́ríkà, United States of America, máa nawọ́ ìkìlọ̀ sí àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè Nìjẹ̀ wípé kí wọ́n ṣọ́ra ṣe, kí wọ́n ṣe mẹ̀dọ̀ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n bá wọn sọ̀rọ̀ pọ̀ kí àlàáfíà kó lè jọba ní orílẹ̀-èdè Nìjẹ̀ náà. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti wá jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nìjẹ̀ náà bí wọ́n bá kọ̀ tí wọn ò so ewé àgbéjẹ́mọ́wọ́, á jẹ́ wípé àwọn ṣetán láti dìgbò lù wọ́n, kọlù wọ́n nìyẹn o, bí wọn ò bá ṣọ́ra wọn. Ẹni tó jẹ́ igbákejì akọ̀wé fún orílẹ̀-èdè Amẹ́ríkà, Victoria Nuland, náà ló fi ọ̀rọ̀ yìí léde ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday gba orí ẹ̀rọ ayélujára káàkiri fún gbogbo àwọn èèyàn kí wọ́n lè ní òye eléyìí, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nìjẹ̀ náà bí wọ́n bá kọ̀ tí wọn ò jáwọ́ bó ṣe yẹ kí wọ́n jáwọ́, àwọn ṣetán o láti kọjú ìjà sí gbogbo wọn. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa tẹ̀ ń wò wá kedere ní ìkànnì Àlìámọ́yé TV and Radio, bẹ́ẹ̀ náà lẹ ní àǹfààní láti bá wa pín kárí ilé kárí oko kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa wò wá kedere. Mo ń tẹ̀síwájú pẹ̀lú ìwé ìròyìn Vanguard ọ̀hún léyìí tó ń sọ pé lórí ìpẹ̀jọ́ sípò gómìnà fún èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn eléyìí tí ó ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ilé ẹjọ́ ìgbẹ́jọ́ sí èsì awuyewuye èsì ìdìbò ní ìpínlẹ̀ Ògùn náà ló jẹ́ pé àwọn ọlọ́pàá àti àwọn àjọ elétò tó ń rí sí gbígbógun ti ìwà gbígbé oògùn olóró àti lílo oògùn olóró lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency, NDLEA, lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday ló jẹ́ pé wọ́n tuntun fi àwọn ẹ̀rí mìíràn hàn ní ilé ẹjọ́ tribunal eléyìí tó kalẹ̀ sílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn láti fi tako ẹni tó jẹ́ adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọládipúpọ̀ Adébútú náà ni wọ́n ti tún fi àwọn ẹ̀rí mìíràn hàn ní ilé ẹjọ́ náà báyìí, léyìí tó sì jẹ́ wípé wọ́n fi ń ṣe eléyìí láti fi ṣe kín Gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́yìn fún wípé òun ló jáwé olúborí sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ẹ̀rí ọ̀hún náà ni wọ́n fi léde fún ilé ẹjọ́, léyìí tó sì jẹ́ pé ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí náà ni ọjọ́ tó wà lórí àwọn ẹ̀rí ọ̀hún títí tó fi dé ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ a lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa. Bá a bá lọ, bá a bá padà dé, a wá tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ntó eléyìí tó kù kó tó di wípé a kúrò lórí ètò ìròyìn ojú ntó láàárọ̀ yìí.
Thousands are in the bid to see greener pasture abroad. To those quack in the agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want special visa, students like Europe, America, Asia, Africa? It's no big deal to us. Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let visa for you to UK, US within a twinkle of an eye. We offer to our Muslim faithfuls. What are you waiting for? Number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Abeokuta. 0802 733 090 or 0806 5780. To Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ìtún náà ló ní àǹfààní láti máa dé sí etí ìgbọ̀yín léyìí tí màá sáré mú àwọn ìròyìn léyìí nítorí wípé àṣẹríwálé fún ìròyìn ojú ìtún ti àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Nation ní pápápá, léyìí tí àwọn aṣòfin àgbà láti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí ti ń béèrè fún ipò alákòóso méjì mìíràn sí lápá ọ̀dọ̀ wọn. Ìwé ìròyìn The Nation ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn aṣòfin àgbà eléyìí tí wọ́n wá láti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n ń rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, láti rí i dájú wípé ó yan àwọn alákòóso méjì mìíràn sí láti apá ọ̀dọ̀ wọn láti fi kún àwọn alákòóso eléyìí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó ti yàn náà, kí ohun gbogbo kó bá lè wà létòlétò, kó wà ní dọ́gbadọ́gba, torí pínre láàrin ìkan gbọ́dọ̀ jù kan, àfi bíi ti ọmọ ọlọ́fà mọ́jọ. Òun náà ni àwọn fẹ́ kí ohun gbogbo kó jẹ́ òun, nítorí wípé àparò kan kò gbọ́dọ̀ ga ju ìkan lọ. Kódà èyí tó bá gorí ebè, ó gbọ́dọ̀ tún ga ní ìjọba pẹ̀lú eléyìí tó wà nílẹ̀ ni o. Èyí ni àwọn aṣòfin àgbà náà ni wọ́n fi ń rọ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i dájú wípé ó yan àwọn alákòóso méjì mìíràn sí ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà ní pápápá. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn Fountain of Life eléyìí tí a mọ orúkọ rẹ̀ sí Alàgbà Táíwò Odùkọ̀yà náà ló ti jáde láyé lẹ́ni ọdún 77, 67 years, ní ọjọ́ Àìkú Monday tí ṣe ọjọ́ 7 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà, United States of America, léyìí tó sì jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé, gómìnà Babájídé Sanwó-Olú àti gbogbo àwọn ará ìjọ olóògbé alàgbà Táíwò Odùkọ̀yà náà ni wọ́n ṣe ìbánikẹ́dùn tí wọ́n sì ń ṣe ìdárò alàgbà ọ̀hún fún bí ó ṣe jáde láyé. Ọlọ́run ọba Elédùmarè kó bá wa délẹ̀ fún alàgbà Táíwò Odùkọ̀yà, kó sì bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere.
Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Díẹ̀ tó nínú nǹkan ní nǹkan. Àjọbẹ̀lá náà ó gbìyànjú, ó ṣe díẹ̀ nínú ìwọ̀n tó lè ṣe nípa jíjí ọbẹ̀ lá. Ẹ wò ó, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio eléyìí tẹ́ tí ń wò wá kedere yìí. Ẹ má gbàgbé lójú òpó YouTube, lójú òpó Facebook àti ní gbogbo ojú òpó ayélujára wa gbogbo. Ẹ máa bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún. Ẹ bá wa pín dáadáa kó kárí ilé, kó kárí oko. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi tí mo mú ìròyìn ojú ntú ọ̀hún wá sí etí ìgbọ́ yín. Risca Fúnmiláyọ̀ lọ́lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ náǹfààní láti rí mi gbọ́. Bẹ́ẹ̀ Ibrahim Onígbìndé aránibánidébẹ̀ ló wà lójú òpó ti social media tẹ̀fín ráàyè láti máa rí mi wò kedere. Olúwafisáyọ̀mí Àjíbọ́lá òun náà lólóòtú ìròyìn ojú òun tó ṣe àkójọpọ̀ ìròyìn àwọn ìwé ìròyìn yìí tá a fi mú ọ wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun o, ìfẹ́ tẹ ní sí wa níkànnì Àlìámọ̀yé TV and Radio, ìfẹ́ náà kò ní kú. Ọlọ́run ọba Elédùmarè yóò túbọ̀ máa wà pẹ̀lú orí kọ̀ọ̀kan wa. Èní ọjọ́ ayọ̀, ọjọ́ àánú ni yóò jẹ́ fún gbogbo wa. Ire o.